Aláròye máa wí o.
Orí kó ọmọ oṣù 6 kan àtàwọn míì yọ lọ́wọ́ tọkọtaya afiniṣòwò ẹrú lẹ́kọ̀ọ́. Ọwọ́ pálábá tọkọtaya kan tó jẹ́ pé iṣẹ́ kíkó àwọn èèyàn lọ ṣẹrú nílẹ̀ òkèèrè ti ségi. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tó ń rí sí ìwọlé àti ìjáde lórílẹ̀‐èdè yìí, Nigerian Immigration Service (NIS), ni wọ́n kẹ́ẹ́fín wọn níbi tí wọ́n ti ń kó àwọn èèyàn mẹ́rin kan gba ọ̀nà kọ̀rọ̀ àti igbó. Wọ́n fẹ́ kó wọn lọ ṣẹrú lórílẹ̀‐èdè Burkina Faso. Ọmọ ẹnu ọmú kan, ọmọ oṣù 6 péré sì wà láàrin wọn. Olùdarí ikọ̀ àwọn immigration tí wọ́n ń ṣọ́ ẹnubodè ìpínlẹ̀ Èkó lágbègbè Sẹ̀mẹ̀ nílùú Badagry, Controller Peter Adache, ló táṣìírí ìṣẹ̀lẹ̀ yìí fáwọn oníròyìn lọ́jọ́ Etí Friday, ọjọ́ 24 oṣù keje yìí. Ó ní ọjọ́ Ajé Monde, ọjọ́ 22 oṣù keje ọdún 2024, ní nǹkan bíi aago 1:30 ọ̀sán làwọn òṣìṣẹ́ àjọ náà kẹ́ẹ́fín àwọn tọkọtaya afurasí ọ̀daràn olókoòwò ẹrú náà àtàwọn tí wọ́n ń kó lọ ṣẹrú lọ́hùn-ún. Ọ̀nà kánkán sí Owódé nílùú Badagry ni wọ́n ti pàdé wọn. Wọ́n ní orílẹ̀-èdè Burkina Faso ni wọ́n jẹ́wọ́ páwọn ń lọ, gbogbo wọn kò sì níwèé ìgbélùú tàbí ìwé ìwọ̀lú kankan. Àdáṣe ní lásìkò tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ọ̀kan nínú àwọn oníṣẹ́ ibi yìí jẹ́wọ́ pé oúnjẹ lòun ń ṣètà àti pé níṣe lòun fẹ̀tàn mú àwọn kan lára àwọn tí wọ́n ń kó lọ ṣòwò ẹrú náà láti tẹ̀lé òun. Làwọn ọmọbìnrin mẹ́ta kan bá tẹ̀lé pẹ̀lú ìlérí pé owó gọbọi àti iṣẹ́ alálùbáríkà ni wọ́n á máa ṣe tí wọ́n bá dọ̀hún. Lẹ́yìn èyí nìyáálé ilé tó ń kó àwọn ọmọ ọlọ́mọ lọ náà pe ọkọ ẹ̀ lórí aago. Wọ́n ti jọ mọ̀ ọ́ tẹ́lẹ̀. Wọ́n ní ọmọ bíbí orílẹ̀-èdè olómìnira Benin ní ọkọ ọ̀hún ni wọ́n bá bẹ̀rẹ̀ sí kó àwọn tí wọ́n lùgbàdì wọn ọ̀hún gba ọ̀nà inú igbó láti igbó kan dé òmíì, ẹsẹ̀ sì ni wọ́n fi ń rìn lọ. Àdáṣe ní òbí tó ń fọ́mọ lọ́mú ni ọ̀kan nínú àwọn tí wọ́n fẹ́ lọ́ọ́ fi ṣòwò ẹrú ọ̀hún, ọmọ oṣù 6 ló pọ̀n sẹ́yìn. Nígbà tí wọ́n sì bí léèrè ìdí tí kò fi ro ti ọmọ ẹ̀ kó tó pinnu láti ṣe nǹkan tó ṣe yìí, ó ní òbí anìkàntọ́mọ lòun, bàbá tóun bímọ fún ti sá lọ, òun lòun kópa látìgbà tóun ti bímọ, ìnira àti ìpọ́njú sì ti fẹ́ gbẹ̀mí òun, lòun kúkú ṣe ro gbogbo ẹ̀ pin bẹ́ẹ̀. Ṣá Àdáṣe ní àwọn ti fa gbogbo àwọn tọ́rọ̀ yìí kàn àti ọmọ ìkókó náà lé àjọ tó ń gbógun ti ìwà ìfiniṣòwò ẹrú nílẹ̀ wa, National Agency for the Prohibition of Trafficking in Persons, NAPTIP, kí wọ́n lè túbọ̀ ṣèwádìí kí wọ́n sì gbé ìgbésẹ̀ tó bófin mu lórí gbogbo wọn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.